Akí نرحب بكم بفضيلة الشيخ المشهور والمعروف معرفة الرياض الشيخ محمد الجامع أمي أهلا وسهلا.
Abíọ́lá Abdulgafar.
Abdul Semiu Lasisi Adisa.
Bàbá wa Jamiu Abíọ́lá Ọ̀sán. Owó tó ní omi dúdú mara mẹ́ta.
Adédọ̀sùn Ọmọ́wùmí Abdalat. Adédọ̀sùn Ọmọ́wùmí Abdalat. Adédọ̀sùn Ọmọ́wùmí Abdalat. Akí ẹ̀fọ́ wa Sheikh Muhammad Jami. Àmì Ọlọ́run. Akí wọn pé ní kọ́ máa wọlé kọ́ máa rárá. Adédọ̀sùn.
Àwa náà ní client pẹ̀lú. A ní client pẹ̀lú yín. Ẹ ra ẹkú ètò.
Bágbé yìí ṣáàkìrá tàbí tẹ́. Bágbé yìí ṣáàkìrá tàbí tẹ́. Ahmed Mariam Ariola.
Ọládélé Wàsíù Afọlábí. Ọládélé Wàsíù Afọlábí. Abdulrasaq Simiat Fọlákẹ́. Razak Simiat Fọlákẹ́.
Wá. Mo wá. Mo wá. A ní òmù wá.
Razak Simiat Fọlákẹ́.
A ní òmù wá. Ẹ̀rẹ́jọ́ mẹ́rẹ̀ẹ́jọ́.
Ọlọ́rẹ̀wájú Ahmed Sẹ̀mílù Nọ̀yà.
Àṣẹ.